Jẹ́ agbérí ìwóyà. Ẹ jẹ́ agbérí ìwóyà. Tí n bá ní eré ìwóyà. Ìtumọ̀ eré ìwóyà. Òun ni ẹgbẹ́ tí ẹ gbọ́ mi. Òyìnbó ní listen clearly. Ẹ jẹ́ fara balẹ̀. Ọkùnrin eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ọmọdé eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Àgbààgbà eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwóyà.
Orin ayọ̀,
Màámi Sunshine.
Ìyẹn á rí jẹ́rí mú.
Ẹ káalẹ́ wà.
Orin ifá tuntun, orin ayọ̀.
Tí dáadáa lẹ wà.
Bá ti ṣe.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Àwa rọ́nà gbégbá. Love you, màámi.
Gbogbo ẹni gbérí ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin ifá
Ẹ bá máa pín o. Ẹ jẹ́ torí ìwóyà, ìrìwòyà, àyàgbò àyàtọ̀ ìrìwòyà. Èé. Mi ní pẹ́ rárá, díẹ̀ náà ni. Màámi, ẹ ṣeun o. Ìgbà tọmọ yín ti fọ́ ti bí yẹn báyìí, mo wá lọ ọ̀dà ilé. Love you, ma. Ẹ̀yin náà mo fi jọ. Mo ti kọ́ṣẹ́ tán. Kí n ṣe graduation ló kù báyìí.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ.
Ìyá Mọ́rẹ́ni Kejì Abíọ́dún, ẹ káàbọ̀ wọ́n. Ẹ bá mi pín o.
Adé àfúràn
Mi ti ẹ̀ ráyè pín because mi ò rí the other phone tí mo máa fi ń play kínní. Ìrànjẹ́ òde o, igi ẹlù.
Owó táwọn wá èlùjù ló wà.
Ìrànjẹ́ òde o, igi ẹlù.
Ire gbogbo táwọn
Thank you, ma. Thank you, ma.
Ìrànjẹ́ òde o, igi ẹlù.
Àfọmọ́ yóò lè bá o. Eba.
Orin bá ti kú.
Ah, bàbá Mọ́rẹ́nikejì, ẹ má bínú.
Ní àgọ́ mi.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
Orin bá ti
Ẹ mọ̀ pé mo róhun kejì yẹn, orúkọ obìnrin ló máa ń sábà jẹ́.
àgọ́ mi ẹ̀yin èèyàn o.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi Ifá ní ọ̀ṣẹ́ àwòkọ.
Tó bá jẹ́ ká ṣe.
Ẹ má bínú sí mi, mo máa ń ṣe mistake ní ẹ̀, máa pọkùnrin ní sà, máa pọkùnrin ní mà, máa pe obìnrin ní sà.
Orin Ifá tó gbéjú owó.
Tí kì í ṣe porin màá máa rí máa sọ o.
Orin Ifá tó gbéjú owó.
Igi tí kì í ṣe porin màá
Máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn.
Lẹ́nìyàn ò bá ronú jinlẹ̀, kó lè bá wa kọ́. Was my dad a soldier? Wow. No, I wish he was.
I wish he is. He's not a soldier because he's not dead. He's alive, very much alive and waxing strong. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Ọ̀ṣátọ́lá Abímbọ́lá òní atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá mi sọ fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún àjèrò pé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀ràngún Léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá máa pín. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Mojúbà Olódùmarè, mojúbà orí mẹ́rin àgbáńlá ayé, mojúbà orí mẹ́rin ilẹ̀ kóòtù òjìrì, gbogbo ọ̀rẹ́ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà pátápátá, gbogbo ẹ̀yin adáṣọ mámúró, ìbà yín ni mo ṣe o. Mojúbà gbogbo jáwéjáwé, gbogbo wágbò wágbò, ẹ jẹ́ kójú mi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ ò tún máa wò mí, mojúbà yín. Gbogbo ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ, mojúbà yín o. Ìyá mọ̀ pé ìbà rẹ o. Gbogbo ìyá mọ̀ kó tó dorí kodò tí ò ṣomi, ìyá mọ̀ kó tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀, tí ò ṣoje, gbogbo lákìrìbòtò aláìlójú awẹ́, gbogbo ṣokóṣògbò pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun mọ ìbà gbọ́dọ̀ wọn mọ ẹ̀yìn. Mojúbà yín o, ẹ jẹ́ kójú mi ṣe. Ní gbẹ́rẹ́ ń jógí leléyìí, ní jógíjógí ní kékeré pátápátá, mi ò wá pẹ́ ń bí. Òun ni wípé mo fẹ́, mo tiẹ̀ ṣe mistake ni, ó yẹ kí n tag lórúkọ ẹni yìí náà ti escape mi sínsìn. Lórúkọ máa yìí náà. Yeah. Kí ni máa yìí fẹ́ sọ pé mo fẹ́ forúkọ òun ṣe o? Máa ní mùsùlùmí yìí, tọ́lóhun ni peacemaker ní orí social media yìí. Ai. Tó ń gbé àwọn twins ẹ̀ lọ yìí, kí lorúkọ máa yìí ná? Mo ti gbàgbé, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ síbẹ̀. I can't shout. Kí lorúkọ ẹ̀ yẹn náà o? Ẹ fẹ́ kí n gbá, kí ẹ fẹ́ kí n rántí. Akéwú gba góòdù. Mùdẹ́là wà o. Street bàbá, Mùdẹ́là wà. Akéwú gba góòdù á dáa fún yín bàbá Mọ́rẹ́níkejì. Akéwú gba góòdù ni. Ẹ jọ̀ọ́, ó yẹ kí n tag Akéwú gba góòdù. Èmi rò pé ìgbà tí bàbá yín kọ́kọ́ tó kọ́kọ́ dá ọ̀ràn tó kọ́kọ́ dá yẹn, èmi rò pé nǹkan tẹ́ ẹ wá sọ fún wa lórí social media, bàbá Akéwùgbà Gold, nǹkan tẹ́ ẹ sọ fún wa ni wípé ẹ ti bá bàbá yín wí, ajá yín ẹ ti fokùn sí lọ́rùn, kò ní í gbó mọ́ nígbòkúgbò. Báwo ni ẹ tún ṣe ṣe tí bàbá yín ṣe já mọ́ yín lọ́wọ́? Torí kò yé mi. Mo máa tag bàbá, ẹ jẹ́ kí n wá fọ́tò adhesive Akéwùgbà Gold jáde, because mo máa ń like kí n máa sọ̀rọ̀ kẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ mọ̀ pé òun ni mò ń bá sọ̀rọ̀. Torí mi ò kí ń like kéèyàn máa dálẹ̀ kó máa dálé. Nǹkan tó mọ̀ ẹ̀yin mùsùlùmí sí nìyẹn. Kẹ máa dálẹ̀ dálé. Ẹ good nínú ẹ̀. Òun rèé. Ó ti bá mi gbé wá. Ó dáa kéèyàn máa ní fọ́tò èèyàn lọ́wọ́ o. Ẹ jẹ́ n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí. Bàbá àtọmọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àkíyèsí bàbá Akéwùgbà Gold. Báwo lẹ ṣe ṣe? Ajá tẹ́ ẹ ti mú tẹ́ ẹ so sínú kéèjì. Torí nǹkan tẹ́ ẹ wá sọ fún wa lórí social media níjọ́ kìíní àná nìyẹn. Wípé kò ní í gbó mọ́. Ẹni ẹ máa bá bàbá yín sọ̀rọ̀, bàbá Ajánibélò. Ajánibélò tún ti gbó. Tí ò bá kí ń ṣe wípé ajá tí rabies bá ti tó bá gbòdì lára ẹ̀, àwọn ajá kan wà tó jẹ́ wípé dìgbòlugi ajá ni wọ́n. Ṣó ti yé yín? Àwọn normal ajá, a mọ̀ wípé tí ajá tó normal tó bá fẹ́ gbó, ṣó ti yé yín? A ti mọ̀ wípé wọ́n máa ń gbó fún security reasons ni, láti fi protect olówó ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ajá kan wà tó jẹ́ wípé ìgbà tí olówó ẹ̀ gan bá mọ̀ wípé ó ya dìgbòlugi, ó ní àwọn nǹkan kan tí òyìnbó ń ṣe fún ajá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Tí mo rí, wọ́n máa mú kinní kan báyìí, wọ́n máa fi di ẹnu wọn. Tó bá ti mọ̀ pé ajá yìí kò sí báwọn ṣe lè ṣe é, ó máa gbó yìí náà ni, gbígbó yìí ni, àgbókù yìí ni. Wọ́n máa mú kinní yẹn, wọ́n bá wọn ṣe bí asẹ́ báyìí, wọ́n máa fi bá wọn di ẹnu wọn báyìí, kán má bàa gbó unnecessarily. Tó bá ti mọ̀ wípé àwọn ajá tí wọ́n dì mọ́, ajá àdìgbòlugi ni wọ́n, ajá tí kò kì í, tí ọpọlọ ẹ̀ ò kì í nálé, wọ́n máa ra kinní yẹn bí ike báyìí. Bóyá òun lẹ máa ní ìdá àti rà fún bàbá yín lọ́tẹ̀ yìí, tẹ máa bá wa fi sí ẹnu ẹ̀, wọ́n á wá fi kinní yẹn báyìí, wọ́n á fi padlock sí. Gbogbo nǹkan tó bá wù kájá yẹn rí láyé yìí kò ní lè gbó ní igbó unnecessary gbígbó. Bàbá Akéwùgbà Gold, ní ìgbà tí ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, bàbá dárúgúdù sílẹ̀ yìí, nígbà tó kọ́kọ́ gbó ní gbígbó tó wá gbó níjọ́ kìíní àná, tí gbogbo wa ta ṣe ṣégè 25 fún. Nǹkan tẹ́ ẹ wá bá wa sọ nígbà yẹn ni wípé káyé ká má bínú mọ́, kí gbogbo wa dákẹ́, wípé bàbá yín ẹ máa lọ mú so. Mi ò kàn lè máa ṣe wàhálà àti máa wá fídíò yẹn ni, wípé ẹ máa bá bàbá yín wí. Tó bá dẹ̀ jẹ́ pé ó kàráǹgídá, mo máa lọ wá jáde fídíò yẹn, mo máa kọ́ tiẹ̀, gbogbo ayé á rí pé mi ò parọ́. Ìyẹn ló fi jẹ́ kèmí wò wípé òkèé nítòótọ́ ní gbogbo ìgbà yẹn, a dẹ̀ rí wípé ó wálẹ̀, gbogbo wèrè tó wà lórí bàbá yín ó wálẹ̀ díẹ̀, kò gbó nígbòkúgbò. Mo rò pé nǹkan yẹn tún ti jẹun lọ́pọlọ wọn. Igbó tí bàbá yín ń fà yẹn kò kí ń ṣe original. Ṣé mo pé gbà tí torí tó bá sọ pé ó fa igbó nísìnyí, ẹ̀yin mùsùlùmí ẹ̀ ní jẹ́ ká gbádùn. Ẹ mọ̀ pé àwọn arúgbó kan wà tó jẹ́ wípé wọ́n máa ń jẹ́ kán fa nǹkan kan so that wọn ò ní máa ṣe mọ̀. Ó máa ń da fárúgbó nígbà míì, àwọn oníkinní kan tó máa ń fà, wọ́n máa ń jẹ ọjà ní oníwọ̀ntúnwọ̀nsì ni, so that ara wọn máa cool, wọn ò ní lè ṣe wèrè. Ṣùgbọ́n eléyìí tí bàbá Ajánibélò fà lọ́tẹ̀ yìí, overdose ni. Òun ni ò jẹ́ kán rántí wípé àwọn ọ̀rọ̀ òṣì, àwọn òfò ọ̀rọ̀ tó máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọn ò lè sọ mọ́. Àkókò tí wọn ò lè sọ mọ́ la wà yìí. Tí wọ́n bá sọ, wọ́n máa gba response. Tẹ́ bá lẹ́ ẹ ní wèrè ẹ̀ láró máa. Lóòótọ́, a mọ̀ wípé tiwa ti bá wa ní ilẹ̀ kóòtù òjìrè, àwọn ọba ìsọnù tá a ní, tó jẹ́ pé àwọn ni wọ́n máa máa invite akúrí èèyàn bíi tiyín wá sí inú ààfin. Nígbà tó jẹ́ pé àwọn òjòyè, àwọn wo la fẹ́ rí láàrin ìjòyè náà? Ṣe báwọn máa ṣàǹfààní yìí náà ló pọ̀ jù láàrin wọn? Torí tá a bá sọ̀rọ̀ nísìnyí, ẹ máa fi oògùn burúkú léra yín kiri láì ṣe mí, àbórí yín burú ni. Ṣe rò pé mi ò kí ń rí gbogbo òṣì tẹ́ ń ṣe ni? Tá a bá sọ̀rọ̀, ẹ máa ṣòṣì yín lọ. Tá a bá wá sọ̀rọ̀, ẹ máa fògùn òṣì dánra yín wò. Ẹ máa fi oògùn, ẹ máa fi dánra yín wò. So lójú yín ká má sọ̀rọ̀ mọ́, ká dákẹ́ kẹ́ bayé wa jẹ́, irọ́ lẹ pa. A máa sọ̀rọ̀. Ṣé rí gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn, for your pocket, inú àpò yín lẹ̀ ń ṣe sí, lórí asán ni. Bẹ́ẹ̀ ṣe máa máa fọmọdé tẹ́ máa fara yín dì nìyẹn. Tí mi ì bá sọ̀rọ̀, gbogbo ìtẹ́ tí ń ṣe látijọ́ ọjọ́ yìí, mo fi ń ṣòṣùn, mo fi ń kínra. Eléyìí tẹ́ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀yin náà ti mọ ibi tẹ́ ẹ máa fi dì í, torí ẹ máa fi nǹkan dì í. Àdàbí tí mo bá fi rọ́ọ̀kùn nìkan lókù. Tá a bá tiẹ̀ wá sọ wípé òpònú lọ́ba, torí wọn ò pé tí wọ́n pe dìdìrín ara yín wá sínú ààfin, kẹ́ wá máa sọ rádaràda tó wà lẹ́nu yín.
Ọba Onípòkíà, ìyẹn pé Ajánibélò kó wá gbó, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé gbígbó lajá máa ń gbó, ṣùgbọ́n tajá ni Bello yìí ó pọ̀ jù. Ajá tó ní rabies gan ò gbọdọ̀ gbó tó yìí. Gbogbo ajá ló ní rabies, tí rabies ara Ajá ni Bello yìí ó worst, ó ti mú cancer mọ́. Ó wá gbó títí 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 ò rí nǹkan fi gbó mọ́ àwọn alálẹ̀. Ló wá ń sọ pé ta ló ń jẹ́ alálẹ̀. Ó rí wípé ibi tó ti ta igbó tó ń fà yẹn, ó rí wípé wọn ò ṣe dáadáa fún ẹ. Wọ́n ti mix gbogbo ẹ̀ mọ́ tara tramadol, wọ́n ti mix ẹ̀ fún ẹ. Òun ni ò jẹ́ kọ́pọlọ ẹ pé mọ́. Torí tá a bá ń sọ fún yín nísìn, tá a bá ń sọ̀rọ̀ òṣì kò bá kùn gbé ọ̀rọ̀ sí yín, ẹ máa máa sọ wípé ṣé ẹ jẹ́gbẹ́ wa ni? Ṣé àwọn alálẹ̀ jẹ́gbẹ́ bàbá òfò yìí ni? Àwọn tó ti lo ilẹ̀ wa, tí wọ́n fi ilẹ̀ yẹn lẹ̀ fún wa bí ogún ní wa. Ó dẹ̀ wá, ó wá sọ pé alálẹ̀ náà dà, ó ní ń já lálẹ̀. Ta ni ẹ́, by the way? Ta ni pọ̀nrín kan gbá ìyá lákù bàbá ńlá kù bàbá Ajánibélò? Àwọn dà? Ìyá àti bàbá tó bí dà? Kó jẹ́ ká rí wọn bó ṣe rí. Tí wọ́n fi iṣẹ́ òfò lé yín lọ́wọ́ pé kẹ́ máa ṣe kiri. Tó sọ pé kẹ́ ẹ ṣe títí títí tó jẹ́ pé ní ọjọ́ alẹ́ yín ẹ máa padà pasán lọ ni. Tó jẹ́ wípé ní ọjọ́ alẹ́ yín ẹ máa padà ṣòfò ni. Tó jẹ́ pé ní ọjọ́ alẹ́ yín ẹ máa padà ráre ni. Àwọn dà? Torí tá a bá sọ̀rọ̀ lójú yín, ẹ wá bọ́ síta torí pé ẹ ti wo ewu lórí, ẹ ti di age kan, ẹ ti dàgbà dé stage kan, ẹ wá rò wípé wọn àwọn ọ̀dọ́ tó wà lọ́wọ́ yìí á smile rárá, we don't care. Ẹ̀jẹ̀ wà lójú wa, a gbádùn. Tẹ bá rò wípé gbogbo ewu orí yẹn lẹ fẹ́ máa fi tú wa jẹ, irọ́ lẹ pa. Àgbàlagbà tó bá ṣe láńgbáláńgbá, ó máa collect. Àwọn tó ti lo ilẹ̀ wa, whether you like it or not, you can say it in the four corners of your room, not on the social media. Kò sí ìlú kan náà tó máa insult àwọn ancestors wọn. Kò sí. Ṣe ni mo wá ìlú yẹn, mi ò tí ì rí tó máa consciously máa wù yín pé kẹ́ máa insult àwọn ancestors wọn. I've never seen. So níbi tẹ́ ẹ ṣe dé yìí náà ló ń jóun. Tẹ́ ẹ bá ṣe ẹ gba èsì. Àwọn kò bá kùn gbé ọ̀rọ̀. Ṣebí àwọn ọ̀rọ̀ tẹ́yin sọ sáwọn baba ńlá wa náà ni kò bá kùn gbé ọ̀rọ̀. Àwa náà á sọ sí yín. Ṣó ti yé yín? À á sọ sí yín. Ó búyà mi, mi ìwà ní búpọ̀ nípọ̀ gbá ìyá lákù bàbá lákù bàbá ẹ̀. Mo máa bù. Nítorí ìbí òjù bí. Come to think of it. Ṣé tí èèyàn bá ń ṣe business, tẹ bá ń pa owó láti torí ọ̀dọ̀ àwọn mọ́kà, àwọn àjòjì, ṣé ìyẹn wá mean pé kẹ́ má lu ọpọlọ yín mọ́? Torí kò yé mi. Ilé tí bọ́ yé. Nítorí kò yé mi. Ṣé ìyẹn wá mean wípé kẹ́ má lè lo ọpọlọ yín mọ́? Kẹ́ wá yẹ̀yẹ́ ara yín. Ṣé tí wọ́n bá kú, Ajánibélò, ṣé wọ́n ò ní jẹ́ bàbá ńlá àwọn kan? Ìwọ ń sọ̀rọ̀ wípé àwọn alálẹ̀ náà dà? Ta ni ń já lálẹ̀? Jọ, mo ti ń bù bọ̀, mo ti ń bù bọ̀. Kò sí stop èmi. Kí ló ń ṣe fún tó fi sáré wá? Ṣé àwọn alálẹ̀ tí ìwọ insult yẹn, jọ, Kí ló ń ṣe ẹ́? Kò wọ́n ṣáà ṣe nǹkan kan fún ẹ. Basta ẹ́. Àwọn ọ̀gá mi ti dé, Ọlọ́run. Ah. Basta ẹ́, basta ẹ́. Ó yá, wá gbé. Ó ti tó. Ṣáà. Mo ń bọ̀ sí. Ẹ jẹ́ ń tọ̀ mí sẹ́yìn. Ẹ coach. Ó yá, let me carry you. Pẹ̀lẹ́ ọkọ mi. Ó ti dákẹ́, mo ti gbé ẹ, ó dẹ̀ ti dákẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, Muhammed tóun jẹ́ alálẹ̀ ibì kan. Muhammed tóun jẹ́ alálẹ̀ ibì kan. Torí ẹ kí ló Akéwùgbà Gold ò ní gbọ́ nísìnyí o. Etí wọn máa ń di ìgbà tí bàbá wọn bá bẹ̀rẹ̀ sí ní gbó. Táwa bá wá ń sọ tiwa, etí yín á wá là. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé wọ́n ń disrespect bàbá yín kan. Wow. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé wọ́n ń sọ̀rọ̀ burúkú sí bàbá yín. Torí ìgbà tí bàbá yín bá bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀, tẹnu ẹ̀ ń yọ̀ bí ilá, ẹ̀ ní rí. Tí gbogbo wa bá wá dánú bò ó, ìgbà yẹn lẹ máa rí i. Ìgbà yẹn lẹ fẹ́ sọ̀rọ̀ sí i. Ìgbà yẹn lẹ fẹ́ rí wípé wọ́n ń sọ̀rọ̀ sí bàbá yín. Tó bá kí ń ṣe wípé mọ̀nàfìkì alábòsí ni yín. Tó bá kí ń ṣe wípé mọ̀nàfìkì ayé òun ni yín. Mi ò mọ orúkọ míì tí mo tún fẹ́ pè yín mọ́ ju mọ̀nàfìkì yẹn lọ. Mi ò mọ orúkọ tá a tún fẹ́ pè yín ju mọ̀nàfìkì lọ. Kò yé mi. Nǹkan tá a tún fẹ́ pè yín tó tún fẹ́ ju mọ̀nàfìkì lọ. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Mo máa padà wá síbí ìsìn. Mo fẹ́ gbóúnjẹ fún wọn. Kò dá mi lọ́wọ́, dá mi dúró, òun náà ló ń jẹ, ọ̀lẹ́ ń dílò. Ìwọ ló fẹ́ bá ẹ jẹun. Ṣé máa jọ jẹun papọ̀? Mo ti gbọ́. Kò yé mi nǹkan tá a fẹ́ pè é, torí tá a bá sọ̀rọ̀, ẹ máa ní, "Àá, wọ́n sọ̀rọ̀ sí bàbá yín, wọ́n ti insult bàbá yín, àwọn ọmọ tí wọn ò kọ́, àwọn ọmọ tí wọn ò ṣe." Ṣé ajá ni Bello lẹ́kọ̀ọ́? Ṣé ajá ni Bello ṣó ní ẹ̀kọ́? Ò ń sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀ wípé ta la lálẹ́ wa. Ò ń sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀ pé àwọn alálẹ̀ náà dà. Jọ̀ọ́, ibo ni kó tó di wípé ẹ sọ Muhammad dùn nǹkan tẹ́ ẹ̀ ń bọ lénìí. Irú ikú oró wo ló pa Muhammad? Ẹni tó ń fi poison pa. Ẹni tí wọ́n fi ní májèlé tó jẹ̀rora kú. Ẹni tó japoró kú. Tó bá ṣe pé ọpọlọ yín doríkodò, ọpọlọ yín sún sẹ́yìn ẹ̀rẹ́ ni sọ fún yín. Ẹni tó japoró kú lẹ́ ń bọ, lẹ́ ń sìn. Ẹ rí pọ́pọlọ yín ti kú. Ẹni tó jẹ́ pé ikú oró, ikú ìyà, òun ló kú. Ẹni tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dà láàmú, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló sọdá woro, ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé èèyàn ló bàjẹ́. Òun lẹ̀yin ń sìn tẹ́ ń bọ̀. Allah ẹlẹ́wọ̀n Mẹ́kà, òun lẹ̀ ń sìn tẹ́ ń bọ̀.
Ń ra yín lọ́wọ́.
Ramadan lecture là ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé ẹ̀yin wá mọ̀ pé kábíyèsí yìí, ẹ mà pọ́ lẹ́sẹ̀ tó báyìí tó fi rẹ́ràn lọ́balọ́ba kó jọ báyìí?
Allah.
Àwọn lọ́balọ́ba ní ẹ̀mọ̀ tó léra wọn yìí.
Bẹ́ẹ̀ni.
Àbí ìwọ tó sì ń lérí pé inú rẹ ò dùn sí kábíyèsí, tá a lọ́mọ̀? Àti pé tá a lọ́mọ̀ ọ́?
Lámọ̀.
Tá a lọ ẹ̀wọ̀n mo béèrè ní o.
Kìí ṣe ìjà.
Òun náà ò wí bẹ́ẹ̀ mà, ó ti padà.
Ẹ́n?
Ó ti padà.
Ta'awanu 'ala al-birri wa taqwa.
وتعاونوا على البر والتقوى.
Ọlọ́run ní ẹ bára yín ṣe, ẹran ra yín rọ́ lórí dáadáa.
على البر والتقوى.
Ẹ ṣàdúrà. Mo sọ ní èyí tí mo wá lọ́dún tó kọjá, mo ní kábíyèsí, gbogbo ọjọ́ jímà, ìbáàsì jọjọ́ àlàmísì ni, ẹ sọ fún bàbá ìmáàmù pé wọ́n gbọ́dọ̀ máa wá sọ Kùránì kalẹ̀ láàfin yín. Ó ṣe pàtàkì. Ẹ̀rí bìlíìfù tayé ìjọ́hun tá a níwọ̀n yẹn, kò sọ́nà ń bẹ̀ mọ́, kò sọ́nà. Àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí, tá a lálẹ́ ẹlẹ̀ yìí, àwọn tẹ́ ìpè lálẹ́ ẹlẹ̀ yìí, ẹ ràn yín lọ́wọ́. Ramadan lecture là ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé ẹ̀yin wá mọ̀ pé kábíyèsí yìí, ẹ mà pọ́ lẹ́sẹ̀ tó báyìí tó fi rẹ́ràn lọ́balọ́ba kó jọ báyìí?
Allah.
Àwọn lọ́balọ́ba ní ẹ̀mọ̀ tó léra wọn yìí.
Bẹ́ẹ̀ni.
Àbí ìwọ tó sì ń lérí pé inú rẹ ò dùn sí kábíyèsí, tá a lọ́mọ̀? Àti pé tá a lọ́mọ̀ ọ́?
Lámọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó dà pé àìgbọ́ Yorùbá yé ó ń da ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Mùsùlùmí láàmú, torí èdè wa la fi sọ wípé alálẹ̀ àwọn ò nílẹ̀, àwọn tó ní ilẹ̀ wa, àwọn tó lo ilẹ̀ yẹn lẹ́ẹ̀kú fún wa. Ó dàbí kéèyàn sọ pé my grandmothers, my great grandmother, my ancestors, àwọn tó ti lo ayé kọjá, either from my own descendants or from my race. Torí Yorùbá yẹn, ó dà pé ibi tí ayé yín ti bàjẹ́ sínú ẹ̀sìn Islam dé, ó ti wá kó yín lọ́pọlọ lọ, ẹ understand èdè Yorùbá yín mọ́. Ìyẹn tẹ́ fún àwọn tó jẹ́ Yorùbá nínú yín o. Àwọn alálẹ̀, àwọn onílẹ̀, àwọn tó ní ilẹ̀. Ìwọ bó o ṣe wà yìí nísìn, torí mo ṣe ètò kan gbà kan tí mo play ètò yẹn tí mo bínú, tẹ́nìkan ní mo bínú jù. Mo ní yes, I got so mad because nǹkan tó ń dà wá láàmú ó pọ̀ gidi gan. Bó ṣe wà yìí tó wà lójú ayé ẹ̀ nísìn, kó fi gbogbo agbára káká kó fi kó ọrọ̀ jọ fáwọn àrọ́mọdọ́mọ. Ṣó yé yín? Torí mi ní pẹ́ ṣe tán, torí mo fẹ́ lọ monitor àwọn ọmọ mi. Ọkọ mi wà nulẹ̀ tí wọ́n ń jẹun lọ́wọ́. Tí wọ́n pẹ́ yín bàbá wa, tẹ́ bá ti ń jẹun, ẹ̀ kì í fẹ́ kọ́mọ́ distract. Now, bó ṣe wà yìí, kó fi gbogbo ìgbésí ayé ẹ̀ kó fi ṣiṣẹ́ lẹ̀dí ọmọ, kó fogún ní wọ́n lẹ̀, kó fi gbogbo ayé ẹ̀ kó sacrifice gbogbo ìgbésí ayé ẹ̀ láti fogún lẹ̀ fáwọn ọmọ ẹ̀ kán lè live better life. Kó wá kú, kó wá lọ tán, káwọn ọmọ yẹn máa gbé ẹ ṣépè, káwọn ọmọ yẹn máa sọ̀rọ̀ burúkú sí ẹ pé ta ni ẹ́. Ṣé níwájú tó dojúkọ yẹn, ṣé inú ẹ máa dùn sáwọn ọmọ yẹn? Òun nǹkan tẹ́ ń ṣe fáwọn alálẹ̀ wa náà. Àwa dẹ̀ ń sọ wípé òkè tó bá jẹ́ pé ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, àwa ń fi gbogbo ojoojúmọ́ gbogbo ìgbésí ayé wa máa ṣe kí ni nígbà táwa náà ti tají lójú o, ṣe báwa náà mọ̀ tẹ́lẹ̀. Nǹkan téèyàn ò mọ̀ yàtọ̀ sí nǹkan téèyàn ti mọ̀. Àwa náà ń gbìyànjú láti pa àwọn èèyàn sákìyèsí. Now, bí ajá ni Bello ṣe wà yìí, gbogbo ìgbésí ayé ẹ̀ ló fi gba èpè, gbogbo ìgbésí ayé ẹ̀ ló fi kó ọrọ̀ jọ lọ́nà àìtọ́. Owó èpè, owó ẹ̀jẹ̀, òun ló ná.
Torí tí n bá sọ pé owó ẹ̀jẹ̀, nǹkan tí mò ń sọ yé mi. Gbogbo ẹnu ni mo fi sọ. Owó ẹ̀jẹ̀ ló ń ná Ajani Bello. Nítorí wípé gbogbo àwọn tó yẹ kó mọ òdodo, Ajani Bello ò jẹ́ kí wọ́n mọ òdodo. Ó dorí wọn kodò, ó borí wọn jẹ́, ó jẹ́ kí wọ́n tàpá sí ọ̀run wọn. Ó dẹ̀ ń ṣe kinní yìí ní kíkankíkan. Ó dẹ̀ mọ̀ wípé òun ń gba owó lórí nǹkan tóun ń ṣe yìí, kì í ṣe pé ẹnu òfìfo á máa dún yùmùyùmù. Ẹ má worry, màá máa kó wọn lẹ́rú lọ fún yín. Wọ́n máa san salary fún ní Saudi Arabia. Abẹ́ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń gbà lórí àwọn ìran yín. Ó wá ní kì í ṣe owó ẹ̀jẹ̀ ló ń ná. Báwo ló ṣe tún fẹ́ jẹ́ owó ẹ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Now, lẹ́yìn tó ti fi ìgbésí ayé ẹ̀ tó ti fi kó owó ẹ̀jẹ̀ jọ, tó ti jẹun èpè sanra, monkey no fine, mama like am. Kẹ́yìn àrọ́mọdọ́mọ ẹ̀, tẹ́ ẹ jọ́mọ ẹ̀, tẹ́ ẹ jọ́mọ ọmọ ẹ̀, kẹ́ wá máa ṣépè sí, kẹ́ máa ṣépè fún, kẹ́ máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí, ọ̀rọ̀ burúkú, ọ̀bọ kò bá kùn gbé lẹ́yìn tó bá kú tán. Nǹkan tẹ̀yìn ṣe fáwọn alẹ́lẹ̀ wà ní. Ṣé inú tòun gan máa dùn pé pẹ̀lú gbogbo ìgbésí ayé òun tóun fi gba èpè, tó jẹ́ pé òun padà ṣẹ̀sín kú ni, torí ẹ̀sín ló máa padà bá kú? Bí ó ṣe bí ó ṣe ní ṣẹ̀sín yẹn kò tí ì yé mi. Tó bá kú tán, àá tún fi ṣẹ̀sín. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, táwọn àgbà òfò kan bá ti kú, tá bá ti fi wọ́n ṣe ẹ̀sín, tá bá ti fi wọ́n ṣe ẹlẹ́yà, taná lọ́ọ̀ mo rí yín, love you so much. Tá bá ti fi wọ́n ṣe ẹ̀sín, tó bá ti kú kú ìyà tí wọ́n wáyé wọn máa kú, ẹ máa sọ wípé, "Ẹ ah, how old is he? Ẹ ó fi kú yọ̀yàn, ẹ ò lè dàgbà tó." Ṣé ẹ sick ni? Ṣé wọ́n sọ fún ẹ pé ikú ó jẹ́ nǹkan burúkú téèyàn kì í ní ni? Gbogbo wa la máa kú náà. Ó ṣe wá le tó yẹn? Ó wá lẹ́nìkan ò ní dàgbà tó ẹnìkan. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ ló di kọ́kọ́rọ́ ìgbésí ayé mi mú ni. Wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà àìládìyẹ ìrànà lọ. Ṣájá ni Bello máa ládìyẹ ìrànà. Àbó ti gbàgbé pòwe Yorùbá ló sọ bẹ́ẹ̀ pé ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà ká má ládìyẹ ìrànà lọ. Torí dólè ládìyẹ ìrànà. Ìwọ ń tọrọ old age. Irú old age wo ló ń tọrọ kó ṣẹ̀sín kú láyé ẹ̀? Tó jẹ́ wípé ìtìjú ló máa bá kú, bá Ajani Bello ṣe máa bá ìtìjú kú yìí. Tó jẹ́ pé ó máa bá ìtìjú kú lẹ́yìn tó bá kú tán, àtún ní jẹ́ kó sinmi. A máa máa fọ̀npọ̀n rí ẹ̀ ní lọ́nà. Torí kò sí, there is no peace for the wicked even after death. Kẹ́ máa gbọ́, gbogbo ẹnu ni mo fi sọ. Àwa ò lé èpo lójú. Wàlẹ̀ àṣírí làwà, ọmọ wàlẹ̀ àṣírí. Ìrọ̀lẹ́ ayé làwà, ọmọ ìrọ̀lẹ́ ayé. We don't bloody care. We don't care. Because ìgbà tájá ni Bello ń ṣe, ó tẹ̀sán mọ́ ni, kò kí ẹ̀, ó gbọ́ bó ṣe sọ ni. Ó ní kí ni ń jára lẹ̀. Wèrè èèyàn wo ló ń jájá ní Bello náà? Ṣé mi ni máa wá kí ẹ̀ tí máa wá fi respect sorúkọ ẹ̀ ni? Tí ò ní dáa fún, tí ò ní yẹ tọmọtọmọ. Gbogbo nǹkan tó fi owó ègún yẹn kó jọ, ègún ò ní ṣẹ́ lórí wọn lórí ilẹ̀ wa. Àdàbí tí ò bá kí ń ṣe wípé orí ilẹ̀ àwọn alálẹ̀ wa ló ń tẹ̀ mọ́lẹ̀ nìkan ló kù. Àdàbí tí ò bá kí ń ṣe pé àwọn alálẹ̀ wa, orí ilẹ̀ tí wọ́n ti dààmú, tí wọ́n kú lé lórí nígbà tí wọ́n ń defend ẹ̀. Tẹ̀mítẹ̀mí ni wọ́n fi dì pé ká lè rí nǹkan dé wá bá. Ìwọ wá ń sọ̀rọ̀ sí wọn, ó ò ní ṣàǹfààní. Ó máa bẹ̀sìn kú ni, Ajani Bello. Àwọn àrọ́mọdọ́mọ ẹ tí wọ́n ń jẹ nínú owó yẹn, owó tó ń kó jọ yẹn, owó fíṣẹ̀bídì ńlá tó ń kó jọ yẹn, èpè ò ní ṣẹ́ lórí wọn. Ìdààmúdàbò kò ní tán nínú ìgbésí ayé àwọn àrọ́mọdọ́mọ ẹ, Ajani Bello. Bó ṣe máa rí nìyẹn. Àdàbí tí ò bá kí ń ṣòdodo nìkan ló kù. Because o mọ ohun tó ń ṣe.
Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń bẹnu ẹ̀tẹ́ lu àwọn baba ńlá wa, ẹ mọ ohun tẹ́ ń ṣe. You are doing it consciously. You are doing it without remorse. Gbogbo àwọn àrọ́mọdọ́mọ yín, wọ́n á máa suffer. Ṣẹ́rí, wọ́n á ní àrùn tó máa máa bayé wọn jẹ́, tí ò ní jẹ́ kí wọ́n gbádùn ìgbésí ìṣẹ̀mí ayé wọn. Nítorí wípé gbogbo ohun tẹ́ ń ṣe pátápátá, ẹ̀fọ́ ìkà òun lẹ̀ ń rò. Àrọ́mọdọ́mọ yín á máa jẹ́ ń bẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Àdàbí tó ò bá kí ń ṣe wípé àwọn alálẹ̀ yìí ni wọ́n jagun, ni wọ́n jagun, ni wọ́n fẹ̀mí digun fún àwa láti rí ibì kan pè lórísun wa lénìí. You can always do it when you want, but ìgbà tí ẹ̀san bá dé, karma is a bitch. Àwa tó ń rí yìí, ẹ̀san ni wá. A máa kélé ẹ lórí. Ajani Bello. Mark my word. Gbogbo ẹ̀yin olóṣùkà tẹ́ wà bí, tí bàbá yín bá kú, kò ní sinmi. Mo máa rí bí assignment. Ẹ kú mọ nǹkan send dáadáa. Ẹ mọ bó ṣe ń, wọ́n máa rí yín bí àfáà. Ẹ mọ bó ṣe ń send ẹ̀ fún àti èdì. Gbogbo bẹ ṣe ń send ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ń rí i. Mi ì lè kú. It's too bad for you to be doing that. Hmm? Ẹ máa ń waste time ara yín. Get busy with something better. Ẹ fọ̀rọ̀ tèmi lẹ̀. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ tèmi kò sí fúnrú tiyín. Torí tí ẹ bá ṣe ń ṣe, ẹ máa fọmọ dí ni. Ohun tó máa máa pa yín láyọ̀ báyìí ló máa máa pa yín lẹ́kún. Àwọn nǹkan tó ń pa yín láyọ̀, ó máa máa pa yín lẹ́kún ni. Àdàbí tí ń bá mọ̀rọ̀ mọ́. Tájàní Bello bá sọ ha, á sọ ha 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 fún. Tó bá sọ hó, á gba hó yẹn lọ́nà million times. Ó máa ṣẹ̀sín kú ni. Tó bá tún kú tán, àá tún fèpè sí lọ. Kò ní sinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tó Ajani Bello lórí ilẹ̀ wa, tẹ́ ẹ tún ju Ajani Bello lọ, ẹ tún bọ́ síta. Á tún follow yín up. Kò ní dáa fún yín. Ṣé o rò pé àwọn alálẹ̀ ilẹ̀ wa ló insult ni? Kò ń ṣe àwa alálẹ̀ wa ló insult, òun insult àwa. Nítorí ẹ̀jẹ̀ wọn ràn nínú vein wa. Bó ṣe fẹ́ bú ìyá mi, tó fẹ́ bú bàbá mi, tó fẹ́ lọ scot free, kò tí ì yé mi. Má bá ẹ ná tán bí owó. Má bá ẹ ná tán bí owó. Ajani Bello, a ní kó má gbó o. O ti ń gbó all your life. Àti kékeré ẹ ló ti ń gbó. Ṣùgbọ́n gbígbó yìí, ah, ara ẹ gan máa kọ̀ ọ́. Eléyìí tó gbó dé iná, tó stop, tó mọ̀gbà kan lèèyàn ń stop yìí. Wàá máa gba èsì. Ẹ jẹ́ kó tún ṣe mí. Àti abá ìpókíà yẹn. Ó mọ̀ pé bó ṣe gbé wá ní last year náà nìyẹn. Ó moderate ọ̀rọ̀ ẹ̀ ní last year yẹn. Ó tún ti gbé wá lọ́dún yìí. Àdàbí tó bá jẹ́ wípé ilẹ̀ wa kì í ṣe ẹbọ àti ètùtù ni wọ́n fi dáṣẹ́ ẹ̀ ni. Tó bá yẹn pé ẹbọ àti ètùtù ni wọ́n fi dáṣẹ́ ẹ̀, gbogbo ẹ̀yin ọba, a lè sọ gbà tá àti jí o, gbà tá a ti jí lọ́wọ́lọ́wọ́ tá à ń wọ̀ tì í. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ ń insult ẹ̀, tẹ́ dẹ̀ ń gbá àwọn èèyàn tó máa insult ẹ̀, tẹ́ dẹ̀ ń jókòó, tẹ́ ẹ̀ ń wò, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan sí i, ẹ máa máa wọ́kú ni. Ẹ máa kúkú àjọkú, ẹ máa kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Orí ilẹ̀ yẹn máa máa gbóná mọ́ yín. Ẹ sọmọ nù. Lórí àpèrè yẹn, gbogbo ohun tẹ́ ẹ ní pátápátá lẹ máa fi di. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin ọba tẹ́ sọ pé ẹ̀ ní dáwọ́ ńbẹ̀, Pẹ̀lú gbogbo bó ṣe ń lọ, bí eye opening ṣe ń lọ lórí social media yìí, gbogbo ẹ̀ pátápátá lè máa fi di. Ìbànújẹ́ máa máa gorí ìbànújẹ́ fún yín ni lórí àpẹẹrẹ yẹn. Ara máa máa ní yín ni. Ẹ ní rí dùnnú látàárọ̀ dalẹ́. Bínú yín bá dùn láàárọ̀, inú yín máa kan lọ́jọ́ alẹ́ ni. Tílẹ̀ bá máa fi ṣú, inú yín máa kan ni. Nígbà tí ìbànújẹ́ bá pọ̀ jù fún yín, ẹ máa kúrò lórí ipò yẹn. Tẹ́ ẹ bá kúrò ńbẹ̀, ẹ̀mí yín máa bọ́ sí i. Gbogbo àwọn insult tẹ́ ẹ̀ insult wa, ó ti tó. Tẹ́ bá ṣe ń ṣe, àwa náà máa máa follow yín. Tipẹ́tipẹ́ la máa fi máa follow yín. Ẹ ní sinmi. Ẹ̀yin náà ò ní sinmi. Ẹ̀yin náà máa tán lójú ẹ̀mí yín báyìí. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe pátápátá, tẹ́ ẹ fi ogún ọjọ́ àárọ̀ yín kó jọ báyìí ló máa máa tán lójú ẹ̀mí yín. Bó ṣe máa rí nìyẹn. Ṣé ẹ lẹ́ẹ̀ ya wèrè ni? Ṣé ráìsì tájá ni Bello ń ṣe yìí? Kékeré ni o. Bó ṣe máa ṣe dọjọ́ ọkú nìyẹn, tó máa ṣe dọjọ́ ọkú. Lẹ́yìn tó bá kú tán, tó máa ṣe. Tí ò bá kí ń ṣe pé Ajá ni Bello náà, kò kí ń ṣe èèyàn rè téèyàn kan ń rí mọ́ọ̀yàn ni. Kí ló dé tí gbogbo wa ò mọ ọmọ Ajá ni Bello láti jọjọ? Mi ì rọ́mọ, àbẹ́yìn rọ́mọ ẹ̀ rí. Mi ì ríyàwó ẹ̀ rí. Mi ì rọ́mọ ẹ̀ rí. Ó ti mọ̀ wípé criminal lòun. Ó ti mọ̀ wípé òṣì lòun ń ṣe bí ẹran tó ṣẹ́ níwò, kò lè gbé ọmọ ẹ̀ bọ́ síta ká lè mọ̀ wípé ẹjọ́ tẹni tó bá mọ ọmọ Ajá ni Bello kó bá mi gbé bọ́ síta. Torí ó nídìí ká follow ọmọ wọn yẹn. Èmi ò kí ń báyàn ṣe family saga, báyẹn insult family member àbí gbé family story èèyàn bọ́ síta. But tẹ́ bá bá mi mọ ọmọ Ajá ni Bello, ẹ jọ̀ọ́, mo nídìí fọ́tò kan lára àwọn ọmọ ẹ̀ àbí gbogbo àwọn ọmọ ẹ̀. Mo fẹ́ gbé bọ́ síta. Bóyá ta bá ń tag wọn, kó bá wa bá bàbá wọn, kó bá wa gbé bàbá wọn lọ síbi tó ti ń tọ́jú arúgbó títí tó máa fi bá tiẹ̀ lọ. Kó yé gbó mọ́. Ẹ jọ̀ọ́, mo need ẹ̀ fẹ́yìn tẹ́ bá mọ̀, ẹ mọ̀ pé èmi ò tipẹ́tipẹ́ mi ò kí ń wulẹ̀ ṣe fans Ajani Bello lọ títí àwọn ká ní pé mi àti ẹ̀gbọ́n pọ̀sí mi ní ìsìn, ká ní pé bóyá wọ́n ti kọ̀ mí lọ́mọ báyìí. Torí àwọn ni pàdé Ajani Bello lọ́sọ̀ every Saturday, Sunday, a ní nǹkan méjì tá à ń gbọ́ nínú ilé wa. Ajani Bello ni, bọ́ wọn bí mi dá kí n pè wọ́n nísìn. Inú máa máa bí wọn ṣùkẹ́ ni. Wọ́n ti ẹ̀ ní gbé call. Tó bá mọ̀ pé mi gan ni èpè lọ́ máa fi. Torí àwọn lọ́ngàn lọmọ Ajani Bello. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá mọ family Ajani Bello, ẹ bá mi mú fọ́tò ọmọ Ajani Bello àti orúkọ ẹ̀. Tá bá tag wọn, bóyá gbogbo ẹ̀sìn tí bàbá wọn fayé wọn ṣe yìí, ṣó ti yé yín, wọ́n á lè bá wa so okùn mọ́ bàbá wọn lọ́rùn. Akéwùgbà Gold, okùn tó fi so bàbá Ajani Bello ti já o. Bá wa lọ ra okùn tuntun mi. Okùn onírin ni kó lò lọ́tẹ̀ yìí. Ṣó ti yé ẹ? Tó bá lo ní kí ló ti ń porúkọ ẹ̀, wọ́n lè gé onírin tó jẹ́ pé tó bá dé pa báyìí, alágbẹ̀dẹ tó bá máa já, òun gan máa gbìyànjú. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun, mi ò rí sọ ju báyìí lọ. Ẹ jẹ́ kí bàbá já kó tún gbó sí i. Àwa náà á tún tẹ̀lé yín. Ẹ ní kú re.